Oríṣiríṣi ọjọ́ ní ń bẹ nínú kọjọ́dá, ṣùgbọ́n ọjọ́ kẹrin oṣù Agẹmọ ní gbogbo ọdún yàtọ̀. Ó yáyè nítorí pé ọjọ́ yìí ni ó jẹ́ ọjọ́ ìbí àwọn olóríire, àwọn aláyèrè. Olóríire tó ṣọjọ́ ìbí tèmi ni Olúbùnmi Dámilọ́lá ọmọ Akíndélé aya Débísí, ọmọ wọn ní Ìlọ́rọ̀ Èkìtì, ọmọ ọlọ́rọ̀ tí kì í jẹ̀gbin, ọmọ ọlọ́rọ̀ tí ò gbọdọ̀ fi kara mumi, àìkí ń jẹ̀gbin lé inú jẹ́kẹ́ fi kara fúnni lómi, ọmọ ajígbóró owó bòdìdẹ̀, ọmọ òkótóròjò tí ń ṣorí ọ̀pá ńlele ńlele, ọmọ ìjọ̀gẹ̀dẹ̀ sùn ọjọ́ níṣu, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà, aya wọn ní ìpele, ìpele àbẹ̀yàwó, ìpele àgùdà, ìpele péréré. Ó kú oríire, ó kú àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ tèmi, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ó ti rọ́dún, ó ti rọ́dún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ọdọọdún báyìí ní sápọ́n rúwé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà, ọdọọdún là ń rómobì lórí àtẹ, àní wá ọtí. Ó ti ṣọdún, ó ti ṣọdún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Tán bá ń pínre lọ́tùn, tán ń pínre lósì, ó bá wọn rí gbà ń bẹ̀. Wọ́n sì ń pín bí lọ́tùn, wọ́n sì ń pín bí lósì, kò ní yálé rẹ̀. Ó ní bá wọn ṣubú dànù, ó ní ṣàìsàn, ó ní fàìsàn lògbà. Lè tó kù nínú ayé rẹ̀, ìrọ̀rùn, ìdùnnú, àlàáfíà, oríire, ayọ̀ ló máa fi lè tó kù nínú ọjọ́ ayé rẹ̀. Ó kú oríire, ó kú àyájọ́ ìbí rẹ̀ tèmi, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọdún tó ń bọ̀ á tún dùn jù báyìí lọ nínú ìbàlẹ̀ ọkàn, nínú ọlá, nínú àlàáfíà, nínú ìrọ̀rùn àti nínú ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Ọdún tó ń bọ̀ á bá ọ. Tó bá ń gbọ́ pé mò ń kí ọ ní gbèjègbèjè, mò ń kí ọ ní gbẹ̀jọ̀gbẹ̀jọ. Ọkọ rẹ̀ Adébísí Adémọ́lá, ó ló ní pé kí n máa kí ọ, kí n máa ṣe ẹ́ pẹ̀lẹ́. Ó ló kó aya rere ń ṣe lọ́ọ̀dẹ̀ òun. Ó ní ó kú ìtọ́jú òun, ó ló kú ẹni kejì òun, ó ló kú ọ̀rẹ́ ń bá òun ṣe. Ó ní kí n dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ní òun tún gbà ládùúrà pé ọdún tó ń bọ̀ báyìí, nínú ìbàlẹ̀ ọkàn, nínú àlàáfíà àti nínú ìrẹ́pọ̀ tó dùn, tó jọjú ní ọdún tó ń bọ̀ á bá yín. Ó ní lọ́dún tó ń bọ̀ báyìí, gbogbo ohun tó ń dùn ọ́ lọ́kàn, gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, lọ́lọ́run á ṣe fún ọ. Ọdún tó ń bọ̀, àjọ̀dún ayọ̀, àjọ̀dún ẹ̀rín, àjọ̀dún àlàáfíà. Ó kú oríire, ó kú àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ tèmi, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ire àtayọ̀ fún ọ.